Ẹ káàsán gbogbo ẹ̀gbọ́n àti àbúrò, ojúlùmọ̀, mo kí wa nílé lóko, níbikíbi tí a bá wà. A kú dédé àsìkò yìí. A dẹ̀ kú ọ̀rọ̀ ìlú Nàìjíríà. Ibi orí dání sí là ń gbé. Wọ́n ní àṣìlú yà, ṣùgbọ́n olórí la ṣìyàn. Àwọn olórí ilẹ̀ Nàìjíríà, wọ́n mọ ibi tí problem wà. Ó dàbí ẹni tí orí bá ń fọ́ ni tó bá ń lo oògùn sí inú rírun. You people know that Fulani are the problem of that country, but ẹ kò sí nǹkan, ẹ rí nǹkan kan ṣe sí, ẹ rí ohunkóhun ṣe sí. Ẹ ti máa pàdé àpò mọ́ pọ̀ mọ́ àwọn Fúlàní láti máa pa wá. Ẹ gbọ́ nǹkan tí Fúlàní ń sọ. Èmi ò mọ̀ pé a ti lè rí Fúlàní tó máa ní òótọ́ ọ̀rọ̀ lẹ́nu bí irú nǹkan. Mi ò mọ̀ pé a máa lè rí Fúlàní tó máa ní òótọ́ ọ̀rọ̀ lẹ́nu bí irú ẹni tí èmi rí tó ń sọ̀rọ̀ yìí. Èmi ò mi ò mi ò mo ex mi ò expect ẹ̀. Ó sọ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu, ó ní Fúlàní lòun. Ìjẹ́ ẹ lè ríru máa yìí kẹ́ ẹ lè rò pé Fúlàní ni? Torí wọ́n ti dàpọ̀ mọ́ra ní North, wọ́n ti rú mọ́ra wọn. Fúlàní ti dàpọ̀ mọ́ àwọn Haúsá, Haúsá ti dàpọ̀ mọ́ Fúlàní, àti identify wọn ó máa di ìṣòro. Ẹ bá wojú máa tó ń sọ̀rọ̀ yìí dáadáa, máa rí ilé ìsìn ẹ̀sìn, ẹ máa gbóhùn máa ẹ̀. Kò sí nǹkan tí ẹ lè believe pé bóyá Fúlàní ni arákùnrin. Fúlàní pọ́nbélé dẹ̀ ni. Èmi gan yà mí lẹ́nu. Ẹ wá gbọ́ ohun tó sọ. Ó jẹ́ ká mọ̀ pé àwọn ni problem tí ó wà nínú Nàìjíríà. Àwọn bàbá wa dẹ̀ mọ̀.
Fulani Ekiti, Fulani Sokoto, Fulani Katsina, Fulani Kaduna, Fulani Plateau, Fulani Benue, Fulani Taraba. Are you the only tribes in Nigeria? You are not the only tribe. There is nothing like profiling of a people. I'm a Fulani man. I'm a grandfather of eight grandchildren. And we just have to speak the truth. The Bible says you shall know the truth, and the truth shall set you free. As long as we continue to gloss over the truth, we will never get the answer. And I want to say this to our security men: until justice is done, there will never be a solution. If you get a Fulani man that is a killer, deal with him as a killer. If you get a Berom man that is a killer, deal with him as a killer. And this will come to an end. But you don't give certain people advantage over other tribes. I respect the people that have hosted me, even though I am an indigene of Plateau State, because I was born here. My children are grown up. I have eight grandchildren. But yet we respect the people we met on ground. In Maiduguri, my hometown, the people that come to meet us respect us. When the Boko Haram thing started in Maiduguri, it was us, the indigenes, the people, the Kanuris, who came together and said, "This thing is among us." And then we started getting on, and then we raised the civilian JTF. That was how Boko Haram was dealt with. Kanuri man will bring his own children and said, "Gashi nan yana cikin Boko Haram." And that was how we dealt with it. Miyetti Allah Association, 80% of the responsibility of the genocide is on you. You have the 80% answer. Because if today Miyetti Allah says this genocide will stop, it's not herders and farmers clashes. Intentional genocide, terrorism, terrorism, and that must stop. It must stop. I'm not happy to move as a Fulani man and my tribe is being profiled. My children, when they travel out and Fulani here, Fulani there, Fulani. I am a proud Fulani man. I am a proud Kanuri man. It's just like when Boko Haram started. We're not proud of it. Why should it be from Borno State? But then we decided to fight it. I am here To say, Nigeria, we are not honest to ourselves.
Ẹ ṣeun gan, ẹ káàbọ̀ padà, ẹ káàbọ̀ padà. Ẹ̀yin náà ẹ gbọ́ gbàǹkangbè, ẹ gbọ́ gbọ̀ǹkangbè ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, ẹ gbọ́ ohun tó ń wí, ẹ gbọ́ ohun tó ń sọ. A ní Fúlàní, Fúlàní wà ní gbogbo state. Wọ́n pín ara wọn káàkiri, wọ́n pín ara wọn kiri gbogbo inú state ilẹ̀ Nàìjíríà láti máa dá wàhálà sílẹ̀. Ẹ dẹ̀ mọ̀, àwọn olórí wa wọ́n máa ra màálù, wọ́n máa lọ ń kó fún wọn, tó wọ́n mọ̀ pé òsínwín ni wọ́n mọ̀ pé inú igbó ni asínwín wọn ń gbé, inú igbó ni asínwín ń gbé, wọ́n mọ̀ pé inú igbó ni wọ́n ń gbé. Òun ló fà á tí àwọn olórí wa, àwọn ọba wa, tó wọ́n fi lè sọ̀rọ̀, torí gbogbo màálù tí wọ́n ń ta, àwọn Fúlàní yẹn kọ́ lónìí, wọ́n ń kó fún wọn ni, kì í ṣàwọn lónìí màálù. Weather ìlú yìí ti le díẹ̀ o, tó ń ràn tó ń lọlẹ̀ tó ń lọ òkè bíi kinní yìí. Wọ́n mọ̀ pé àwọn ni wọ́n kó màálù fún wọn, wọ́n wá fi màálù ń boko olóko jẹ́. Tí wọ́n bá wá gbọ́rọ̀ dọ́dọ̀ ọba kíní kan, wọn ò ní sọ nǹkan kan, wọ́n á dákẹ́. Ẹ rí ọmọ Fúlàní tó jáde tó wá jẹ́wọ́, tó ní, ó ní anywhere tí àwọn nínú ìlú táwọn bá lọ, táwọn bá fẹ́ lọ settle síbẹ̀, ó ní before they settle to that land, wọ́n máa kọ́kọ́ lọ rí àwọn traditional ruler of that land láti settle wọn, káwọn tó lè máa sọ pé bí àwọn fẹ́ ṣe settlement ibi tí wọ́n máa máa gbé kan tó ṣe sínú ìlú yẹn. Tí ẹ rò pé irọ́ ni wọ́n pa ni? Òun tọ́ ọ̀rọ̀ ni, òun tọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ, kò sí irọ́ kankan bẹ́ẹ̀. Òun tọ́ ọ̀rọ̀ ni. Ó máa ń dàbí ìsọkúsọ ni téèyàn bá sùn tọ̀rọ̀. Òun la fi ń wí tá ń pariwo. Ẹ jẹ́ ká gbára wa kúrò lọ́wọ́ Fúlàní. Let Yorùbá land, Yorùbá land must be free. We cannot continue, we cannot continue with these people. It's not going to possible. Kò lè possible rárá rárá, kò lè work, kò lè work. Ah, ẹ wò weather yìí, ibi tí mo wà yìí, ó dà pé mo máa change position yìí o. Ẹ jẹ́ kí ẹ̀yin èèyàn ẹ má bínú o, ẹ má bínú o. Oòrùn yẹn fẹ́ le ju agbára mi lọ. Balcony ni mo wà. Yes, but camera yẹn ò gbọdọ̀ face oòrùn. Tó bá face oòrùn, kò ní clear. Ẹ̀hẹ́n, ó dà pé ó wà òkè bẹ́lẹ̀. So bí ohun tá à ń sọ nìyẹn. Ẹ jẹ́ kí adjust kíní. I think it's okay like this. Yes. Tá a bá wí àá kú, bí a bá wí ọ̀run là ń lọ. A dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ náà ni. Kí la wá ṣe wá tà ní lè sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀, wọ́n pa yín. Ẹ sọ̀rọ̀, wọ́n pa yín. Kí la wá dì yín lẹ́nu mú? Àwọn ọba á sọ̀rọ̀ tí wọ́n á dákẹ́. Gbogbo irú àwọn nǹkan bẹ́lẹ̀ á máa ṣẹlẹ̀. Ẹ wo bọ́n ṣe wọ́n ti tú gbogbo ìlú wa Kwara. Àwọn èèyàn wa tó wà Kwara, wọ́n ń pariwo fún ìrànlọ́wọ́ gbogbo ilẹ̀ Yorùbá láti gbà wọ́n lọ́wọ́ ogun Fúlàní, láti gbà wọ́n lọ́wọ́ ogun Fúlàní. Àwọn Ìgbò ti gba, àwọn ọmọ Fúlàní ti gbalẹ̀ wa. Wọ́n ti gbalẹ̀ wa tán. Wọ́n ti ń lé àwọn èèyàn wa kúrò nílùú díẹ̀díẹ̀. Wọ́n ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Kó tó di pé bóyá á di nǹkan míì, olóyè Ìgbòho wá rìn káàkiri ń sìn pé gbogbo bọ́n ṣe ń ṣe sí àwọn ọba kò tẹ́ wọn lọ́rùn. Àwọn ọba yẹn náà ti lọ bá àtọ́n tí ń dọ̀bálẹ̀ fún. Before this time, nígbà tó lóyè dìde, nígbà tó lóyè fi bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, kí ló dìde fún? Ó ní bọ́n ṣe ń ṣe sáwọn ọba wa kò tẹ́ wọn lọ́rùn. Bọ́n ṣe ń pa àwọn ìyá wa, bọ́n ṣe ń gbogbo ẹ̀ pé kò tẹ́ wọn lọ́rùn. Ìjẹ́ wọ́n sọ nǹkan kan? Àwọn ọba yẹn náà ló lóye tí lọ ń bá lè ní tó ti lọ ń bẹ̀ wọ́n pé kán bá òun bẹ Tinubu, kán gbẹ́sẹ̀ kúrò lákàǹtì wọn. Abẹ́ẹ̀rí nǹkan, ẹ̀yin èèyàn wa. Ṣẹ̀rí ẹ̀rí ilé ayé? Ṣẹ̀rí bí nǹkan ti ṣe yí? Olóyè wa lọ ń bẹ̀bẹ̀. Ṣé ó yẹ kó lóyè wa lọ máa bẹ ẹnìkan? Ṣé ó yẹ kó lóyè wa lọ máa bẹ̀? Wá dẹni tó lọ ń bẹ̀bẹ̀, tó lọ ń dọ̀bálẹ̀ kiri. Ah, it is a big shame. It is a big slap to all of us. Ẹ wo, ẹ̀yin èèyàn wa, kò jù bẹ́ẹ̀ yẹn náà lọ. Ohun tá a mú wá kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Kọ́lọ́run kó gbà wá ni, kọ́lọ́run kó gbà wá ní ilẹ̀ Yorùbá. Èèyàn á jókòó, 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 wàá ronú, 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 wàá ronú, wàá ní kíbo la ti bára wa, Ìlú tí mo wà ń sìn, mi ò sí ní ìlú mi, Spain ni mo ń gbé. Mo wà ní Austria lọ́wọ́lọ́wọ́ tí mo wà yìí. Mo ti rìn kiri lé ní mo ẹ̀ṣẹ̀ ń wọlé, mo wò gbòòrò, mo ní, "Ah! Nǹkan ń bẹ nínú ìlú yìí." Mo máa máa fún wa l'update. Nǹkan ń bẹ. Ká tí ẹ sọ, ẹ wo, ẹ̀yin náà ẹ wo inú ìlú, ẹ wo street, ẹ wo street, ẹ wo bí ìlú ṣe lọ, ẹ wo ilé bó ṣe lọ. Ṣé rí bí ilé ṣe lọ rẹ́rẹ́rẹ́rẹ́, ṣé rí? Kí ni wọ́n ní nínú ìlú yìí? Ẹ lọ wo population, ẹ lọ Google ẹ pé population Austria, ẹ lọ wo population wọn, ẹ lọ kẹ́ lọ Google àwọn nǹkan àlùmọ́nì tán ní, wọn ò ní nǹkan kan. Àwọn olórí wọn á kówó yín, wọn á kó, wọn á fi ra ilé sí bíbà yìí. Wọ́n á lọ sí Switzerland, wọ́n á lọ ra ilé síbẹ̀. Ẹ wo, a ní rí jù báyìí lọ, ẹ ká fi ń lẹ̀ bẹ́ẹ̀, á ti máa mú wá fún yín. Thank you.